Àwọn Yorùbá bọ̀, wọ́n máa ń kọrin kan, wọ́n máa gbọ́: "Dágunró ò ṣe é jẹ, dágunró ò ṣe é jẹ, ìjẹ tí ẹ jẹ tẹ̀tẹ̀, ẹ mọ́ jẹ dágunró, dágunró ò ṣe é jẹ." Ẹ gbọ́.
Òwe ṣé òwe lápèyàn àbí àbórin? Òwe náà nù, dágunró yóò ṣe jẹ. Àti dágunró àti tẹ̀tẹ̀ àjẹpapọ̀. Kí ni jẹ́ dágunró ṣe sóògbé mi ẹ̀dá
Ó tiẹ̀ láǹtí kan ṣọ́ọ̀ṣì wa, Tóyìn ló kọ wọn. Ẹnẹ́jẹ̀ mọ̀gẹ́ máa ń jẹ dágunró. Wọ́n Tí wọ́n bá ṣe dágunró fún wọn, Wọ́n bọ̀ gírèdì ẹ̀.
Wọ́n jẹ́ gidi. Sálùbọ́sà sí. Wo àti dágunró àti tẹ̀tẹ̀ jíjẹ ni.
Wọ́n fún pẹ̀ fọ́kàn ní àjẹfáwo.
Ẹ̀fọ́ mọ́ kí ni jẹ́ iye jẹ iye ò ṣe jẹ.
Dágunró.
Àjẹpapọ̀ ewé dóngóyàrò à ń jẹ.
Ewé pọ́pọ̀.
Kókò.
Ewé mọ́ńkò. Ṣé ọmọkùnrin fẹ́ kókò ṣẹ́gun sí?
À ń jẹ.
Lápá fún ẹ̀ sọ́rí.
Dágunró.
Ewé Akíntọ́lá.
Kí ni?
Ìwọ fi ṣẹ́gun sí ẹlẹ́pà.
Ewé ọ̀gẹ̀dẹ̀. Kó wá tẹ̀bà sí.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní bó bá kun òkú, èmi ò jẹ.
Irọ́, kò fẹ́ jẹ ni.
Ó yé mi.
So ẹ dákun, sówe nu bàbá kan kú bàbá kan jẹ sówe nu.
Ó yà mí lẹ́nu.
Ayé ìjọba tá a wà yìí.
Tó bá ti pẹ̀rẹ́pẹ́tẹ́.
Tọ́ba oní alárápẹ́ ọ̀fọ̀ alárápẹ́ ẹ̀gbọ́nyùn.
Ológolúwa.
Ògolúwa fògolúwa.
Oní Ṣàngó of Ṣàngó.
Oní sọtán ọba kan kú ọba Sọtán.
Oní gate of gate.
Olóṣó ọ̀fìlú olóṣó.
Èmi wọlé olóṣó wọlé olóṣó.
Sọtán ẹ wá ní ọba kan. Ẹ wá ẹ sọ mí ẹ sèmí ẹ wá òwe tuntun.
Bọ́ba kan òkú èmi ò jẹ. Ẹ wò
Ọba ti pọ́n gbòòrò. Ọba èmi gan ògolúwa ògolúwa lẹ̀ ń wò yìí.
Á lọ ra ìrùkẹ̀rẹ̀ nísìn.
Á lọ.
Àti Adé ń parí.
Adé ti wà lẹ̀. Àwọn olóyè náà pọ̀ ẹ̀wà, àwọn olóyè wa bóò ni ó sọ yìí, àwọn olóyè náà pọ̀ yìí kí wá ní ẹ sèmí ẹ ẹ sọ òwe tuntun, òwe tuntun ni ẹ sọ.
Bọ́ba kan òkú èmi ò jẹ. Kò ní gbọ́ bá kan bá tó wájà, ọba mi tó jẹ. Ìjọba wo ìjọba ti ń fìyàn ju ẹ wá fèmí náà ìjọba.
Ọba ti pọ̀ ta nísìnyí, ẹ ṣe ẹ sọ tuntun.